Ẹ mọ̀ pé àwọn onílù aṣẹ́wó ni wá, gbogbo wa náà ni. Ọ̀gá mi gangan Sunday Olúpẹ̀rí Ògbòlù. Time kankan tó débi tán dé yìí, wọ́n ti kọ́kọ́ ṣaṣẹ́wó. Eléégún Akeem Ayége náà tún wà, aṣẹ́wó ni wọ́n. Kò sí, gbogbo wa ṣáà ní.
Ẹ̀ ń kóbìnrin náà?
Mò ń kọ́bìnrin.
Àtọ́dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò, ọmọ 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 kékeré presenter.
Bọ̀dá Ṣẹ́gun gbé máa bá mi ṣọ́ọ̀ṣì pé àwọn lọ sórí ìtàgé inú school. Èmi máa lọ bá wọn lu àkúbà. Wàídì tán ti ṣaláìsí tó ń play fún Pàṣọ Omele, à lọ play fún Kàrúbíà ló máa ń gbà yẹn play. Mo kó ń bẹ̀, mo lọ sọ́dọ̀ Yamasis. Ṣiṣẹ́ fún Askari tó ń kọ fújì dáadáa náà. Nílò Ọpẹ́yẹmí Àjàyí àti ṣe Arẹmọlẹ́kùn ìyẹn tán, lèmi ṣẹ̀wá ṣe album tèmi.
Báwo ni onílù ṣe fẹ́ ṣe ábọ̀?
Àláǹkèrè.
Ilé mo ti dọ̀pá mú rí tó jẹ́ pé mo gbọ̀pá lọ́wọ́ èèyàn tó jẹ́ pọ́wọ́ mi wú báyìí, ọ̀pá Bẹ́ẹ̀ ni sà.
Ṣé lè lẹ gbà lọ́wọ́ èèyàn báyìí? Ṣé mo lè fọwọ́ kàn?
Ẹ̀yin lè fọwọ́ kan ilé.
Ah, ẹ mú nǹkan yín dání. Nínú àwọn tó ń jẹ́ kíṣẹ́ orin dùn náà ni àlejò ta ní lórí ètò yìí lónìí. Ẹ bá dárúkọ yín fáwọn èèyàn sá.
Orúkọ tèmi ni Ọlásùnkànmí Bámgbọ́pá, táwọn èèyàn mọ̀ sí PhD Ọ̀pá.
Kí ni PhD yẹn mean?
Principal Honourable Drummer.
Principal Honourable Drummer.
Yes.
Ok, PhD. Iṣẹ́ kí ni ìlú ń ṣe nínú orin?
Ìlú máa ń jẹ́ kó orin dùn, ó máa ń jẹ́ kó wà òkè dáadáa.
Dùn báwo?
Dídùn ẹ̀ ni pé àwọn èèyàn á lè jó, ó máa ń mú ìrònú kúrò lára èèyàn. Àbí ẹni tó bá ń ronú, tó bá ti gbọ́ sound, tó bá ti gbọ́ lù yẹn, ó máa jẹ́ kó wà òkè pẹ̀lú ẹ̀.
Ṣé tí ò bá sílù nínú orin, ṣórin ò lè dùn ni?
Ẹ orin ò lè dùn tí ò bá sílù o, torí ìlù ni bàbá orin.
Ṣé gbogbo olórin ló wá ń lùlù sórin ẹ̀?
Gbogbo olórin kọ́, àwọn kan dúró wà wọn lù sí, but track by track tá a bá ṣe ń ṣiṣẹ́ sí ní studio ni mo ṣe máa ń wò pé àwọn track mi wà tó kì í lùlù sí, tó jẹ́ pé àwọn èèyàn dẹ̀ máa ń gbọ́, tó máa ń wà òkè.
Ṣé ọmọ nílù nìyí ni?
Náà bí mi sí ìdílé onílù.
Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ìlù lílù yìí?
Ọmọ ọdún 12 ni mo wà tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìlú yìí. Mò ń lùlù àkúbà church yẹn torí wòlíì ni bàbá tó bí mi lọ́mọ.
Ládùúgbò bo nìyẹn?
Lábẹ́òkúta ń bí báyìí.
Ẹ́, níbo lábẹ́òkúta?
Side Mọ́kọ́lá náà bí mi sí. Bàbá mi dẹ̀ jẹ́ èèyàn tó mọ̀ ní Abẹ́òkúta tó jẹ́ wòlíì ńlá.
Kí lorúkọ wọn?
Wọ́n ń pè ní Nọ́fíù Àjàní Bámgbọ́pá Alákòóso.
Ah, ọmọ bàbá Bámgbọ́pá ní.
Bẹ́ẹ̀ ni.
12 years lẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ sí lùlù.
Bẹ́ẹ̀ ni sà.
Báwo lẹ ṣe, kí ló sun yín sí díẹ̀ gangan?
Mi mọ bí kinní yẹn ṣe gbé mi wọ̀. Wọ́n kàn ní pé mo bọ́ sílùú torí gbogbo àwọn ẹ̀gbọ́n mi náà kò sí tí ò mọ àkúbà lù. So tá bá ti wá ń la àkúbà yẹn gbà yẹn, tó bá dé, mo kàn máa dúró, màá máa wò wọ́n. Ìgbà tó yá náà kàn rí pé mo kàn bẹ̀rẹ̀ sí ní lùlù bọ̀. Nígbà tí Ọlọ́run máa fi iṣẹ́ yẹn hàn dáadáa, ó jẹ́ agelú tó ń lọ. So lọ́dún náà, màmá mi ló gbé mi lọ bẹ̀ torí mọ́mísí mi náà wòlíì. Àwa débẹ̀ ńjọ́ yẹn, owó ti tán lọ́wọ́ mọ́mísí mi tá a fẹ́ fi padà sí Èkó. Wọ́n sì ń sọ fún mi, ẹ̀kọ́ la dẹ̀ ń rà jẹ. Wọ́n máa ń ṣe àríyá níta ẹ̀rí lọ́dọọdún níwájú ìta báyìí. So àwọn alákùúbà máa ń pọ̀. That is, màmá mi Àtinúkẹ́ Ọbánlá, wọ́n sì wà ní sísí gbà yẹn. Gbogbo àwọn bọ̀dá níran Sáúdí, ọkọ wọn wọ́n wà ńbẹ̀. Mọ́mì ló wá ń kọrin jọ yẹn, that is Àtinúkẹ́ Ọbánlá. Bó ṣe wá ń kọrin yẹn lọ́wọ́ jọ yẹn, èmi kàn dìde lábẹ́ mọ́mísí mi, mo kàn lọ bẹ̀. Bí mo ṣe máa lọ bẹ̀ yẹn, mi tiẹ̀ mọ spirit tó gbé mi. Mo wá lọ bá àwọn ẹ̀gbọ́n tó ń lu àkúbà yẹn, máa ní, "Ẹ sà, mo lè lu àkúbà yẹn?" Wọ́n á sọ fún mi pé, "À, o lè lu àkúbà," pé ìwọ kékeré. So ìlú yẹn dẹ̀ máa ń tó báyìí ni ó wá ga. Wọ́n ṣàwò mí níwèé pé wẹ́, ẹ jẹ́ ká ní kókó lùlù. Ṣẹ̀dẹ̀ rí i pé nǹkan tó máa ń ṣe ń bẹ̀rẹ̀ bíi competition ni. Àwọn set kan wà báyìí, set kan wà báyìí, set kan wà báyìí. Ẹ̀gbọ́n yẹn ṣàwò pé, "Má bójú mi jẹ́, ìwọ ọmọ yìí o." Kí ni mo ní máa try. Wọ́n wá ní kéèyàn kan bá mi lu bass. Mo ní mi pé mẹ́tẹ̀ẹ̀ta ni mo máa lù. Àwọn ní, "Ah, ọmọ yìí." Ọba fi ṣíà, wọ́n fi gbé mi lẹ́sẹ̀ sókè. Nígbà tí àǹtí Núnkẹ́ nọwọ́ lọ lọ́wọ́ bọ̀, bá ṣe nọwọ́ sí side ibẹ̀ nìyẹn pé, ah, ó yá, tá a kan máa bẹ̀rẹ̀ báyìí, wọ́n bá rí mi tí mo bẹ̀rẹ̀ sí ní lùlù. Ah, kò dẹ̀ sí fóònù, gbogbo èèyàn bá bẹ̀rẹ̀ sí ní wò mí pé ọmọ kékeré lólu. Mo kàn sáà ń pè. So wọ́n wá ń sọ̀rọ̀ lọ pé ẹ wá wo ọmọ kékeré kan bì báyìí o, torí tọ́mọ bá ti sọnù lágé ló máa fi sọ̀rọ̀ pé ẹ wá wo ọmọ kan bì kan, àwọn rí o. Wọ́n wá ń sọ mọ́ mi ò dẹ̀ rí mi mọ́, mo ti dìde lẹ́gbẹ̀ẹ́ wọn, ọmọ bí tí mi gbà. Wọ́n wá ń wá mi gbà, ibo lèmi gbà? Wọ́n wá mi kiri bọ̀, ọkàn wọn ò lọ sí bóyá mi ni wọ́n ń sọ. Wọ́n sà ti náwó fún mi. Ìgbà tí mọ̀ mi tún máa dé.
Bó ṣe máa ní àwọn làwọn bí mi, kàrà kan yọjú pé àwọn làwọn bí mi, tèmi náwó pé màmá mi nìyẹn. Ìṣe náà lọ yíra níwájú ilé ẹ̀rí àwọn bàbá tí bàbá tó kú ńgbà tó ń sin síbẹ̀, ọkàn ìyá mọ́ ọ̀gá mọ́ èmi nìyẹn. Inú wọn sà ń dùn, wọ́n yíra.
Bàbá tí wọ́n sin gbà yẹn, àbí bàbá ẹ̀rí tóbi nìyẹn? Bàbá tí wọ́n ò rí tí jì gbé lọ. Bàbá ẹ̀rí tóbi Àjàyí.
Àjàyí.
Lágelú.
Lágelú.
Mo fẹ́ get nǹkan kan lọ́rọ̀ tẹ́ ń sọ o. Now, ẹ̀ ń lùlù.
Bẹ́ẹ̀ni.
Màmá wa Tinúkẹ́ Ọbánlá wà ń wò pé ọmọ kékeré wo ló ń lùlù yìí.
Ìyẹn bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí náà fún yín. So àwọn èèyàn wà náà sí pé ẹni tó bá ń wọ́ ọmọ o, bérò ṣe ń pọ̀.
Pé bérò ṣe pọ̀ láàrin.
So ìgbà tí màmá yín dé tó yẹ kán wá bá yín, àwọn wá ń lọ yíra.
Níbẹ̀ yẹn.
Ṣé wọ́n rí yín ni?
Wọ́n rí mi, inú wọn ń dùn. So instead mi wá náwó pé mọ́mì mi nìyẹn, ó yẹ kó wá bá mi, but ń yíra yẹn mi kà á sí. Bọ̀ wọ́n kàn yíra.
Ṣé báyìí lẹ wà 12 years?
Bíi 10 years mo wà ń gbà yẹn.
Ah, but àkúbà lẹ̀ ń lù ń gbà yẹn?
Mo ti ń Bẹ́ẹ̀ ni, àkúbà.
Kò ń ṣerú eléyìí.
Kò ṣe é ṣe gangan.
Ok, mo ń gbádùn story yẹn sọ.
Mọ́ mi bá sáà dé, wọ́n wá kówó yẹn fún mọ́ mi. Ah, inú mọ́ mi bá dùn pé ah, àti rówó tá a máa fi wọ mọ́tò lọlé. A ní bá ṣe wá máa padà sí ilé, bá ṣe wá dé ọ̀dọ̀ daddy mi. Àwọn ẹ̀gbọ́n mi wọ́n wá ti wá rí i pé ọwọ́ mi ti dán mọ́rọ̀ bọ̀, ọmọ kékeré ni mí, tó jẹ́ pé ọmọ kékeré tá à ń sọ yìí, tí n bá fẹ́ lọ, mọ̀ sí mi máa gbé oúnjẹ sínú báàgì, àwọn ẹ̀gbọ́n mi máa wá gbé mi, ò ní jẹ́ kí daddy mi mọ̀. Wọ́n máa gbé mi lọ sí ṣọ́ọ̀ṣì kiri, gbogbo ṣọ́ọ̀ṣì l'Abẹ́òkúta, pé kán lè mọ̀ pé ọmọ kékeré wà, ẹ̀bùn dẹ̀ wà nídìílé wa dáadáa. Àwọn ẹ̀gbọ́n mi tó ń kọrin, wọ́n ń kọrin, orin gan là ń kọ, kò sẹ́ni tí ó yà sí di ilé mi ni mo dúró pa.
Ẹ̀bùn kí ni? Irú orin wo ló ń kọ lé yín?
Gospel náà ń kọ. Bàbá tó bí mi lọ́mọ náà tún ń kọrin. So ibẹ̀ yẹn ni mo ti bẹ̀rẹ̀. Nígbà tí máa bẹ̀rẹ̀ yẹn, so ọ̀rọ̀ kan wá ṣàṣẹlẹ̀, church kan mọ̀ mi mú mi lọ bẹ̀, mo wá play. Nígbà tí mo wá play àkúbà, bàbá kan wà ní Kétu, chief kan, mo ti gbàgbé orúkọ wọn. Nígbà tí wọ́n wá sí Abẹ́òkúta lọ́dọ̀ Jísòrò ní Ìbẹ̀rẹ̀ Kòdó ní church yẹn wà. Bàbá yẹn ló wá mú mi, ló wá ní òun láìka ọmọ kékeré yìí pé bó ṣe ń lùlù yìí, ah, ẹ jẹ́ kí n máa mú lọ́dọ̀ mi. Wọ́n sá mú mi lọ́bẹ̀. Nígbà tí mo dé síbẹ̀.
Níbo lọ́dọ̀ wọn?
Ní Kétu lẹ́kọ̀ọ́.
Ẹ̀dùnà, wọ́n mú yín kò ní Mo fẹ́ get nǹkan kan.
Abẹ́òkúta.
Ṣé ìlú tẹ́ ń lù yẹn náà ni bàbá yẹn fi mú yín kò?
Àkúbà ni mò ń lù nígbà yẹn.
Fún church?
Ní church.
Káàkiri.
Káàkiri.
Ẹ láwọn ẹ̀gbọ́n yín máa ń gbé yín.
Wọ́n máa ń gbé mi kiri. Bíi pé kán wò pé ẹ mọ̀ competition pọ̀ ńgbà yẹn, àwọn òpó ọmọ kékeré táwọn bá débẹ̀.
Àwọn bó lọ́ máa ń gbé yín lọ?
Àwọn máa gbé mi lọ church Ìsàlákè wọn ẹ, kò síbi tí ọ̀n ti kú, gbogbo àwọn branches tó nídìí lọ́gbọ̀n lábẹ́ daddy mi.
Á jẹ́ kérúbù àbí?
Kérúbù. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ń sìn, ká máa sọ pé bí 30 no 28 years now.
Ah, Lábẹ́òkúta ẹ̀?
28, 29. Bẹ́ẹ̀ ni sà.
So bàbá yẹn wá ní pé ṣáwọn lè mú yín lọ sí Ẹ lọ school ni?
Wọ́n wá ní ṣáwọn lè mú lọ sí. Mo lọ sí school.
Ṣe ti parí school?
Mi ì parí school. Nǹkan kan ló tún ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà. Ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn wò ju pé bẹ́ẹ̀ ni pé kán ti rí ògo èèyàn. Nǹkan kan ṣẹlẹ̀ sí mi nígbà yẹn, ti rí ògo yẹn nígbà yẹn. Mo dẹ̀ ń lọ sí school. School yẹn wà ní dáìsí, school yẹn ló wọ́n jù l'Abẹ́òkúta nígbà yẹn, wọ́n pè ní Bello Nursery School ni mò ń lọ. Mo dẹ̀ mọ̀wé gan.
Àdúgbò wo nìyẹn?
Ó wà ní side Mọ́kọ́lá nígbà yẹn.
Bello Nursery School.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ ṣe wá mọ̀ pé òun ló wọ́n jù lábẹ́òkúta ń gbà yẹn?
Owó náà fi wá owó tó ń sọ nígbà yẹn.
Àwa tí mọ́mì wa mú wa lọ Montessori nǹkan ẹ̀rẹ́ ní Bello, níbo lẹ ní school náà wà?
Yóò wà side Mọ́kọ́lá.
Mọ́kọ́lá. Ṣé Mọ́kọ́lá fẹ́ wọ́n tó ìdí àbà? Ẹ fi jẹjẹ tílẹ̀ jáde.
Báyìí máa Okay, sir.
A ní Montessori. Àbá lọ sin ti wà ń gbà yẹn.
Mo ṣáà mọ iye tó ń san gbà yẹn. Mo mọ̀ pé owó ní mú Ó yé.
Ní Mọ́kọ́lá. Ẹ, ó ti yé mi, ó yẹ nìṣó. Ẹ ń fa ó yá, ó yá, ó yá.
Wọ́n á lọ tó gba ẹ, mo ṣàmọ̀wé gan. Wọ́n wò pé ọmọ ẹ̀mí mi ìmọ̀ nǹkan tó ṣọ̀ ṣe mí jọ kan. Àwọn àǹtí mi gan-an náà sọ fún mi, mi mọ bó ṣe ń ṣe mí, that is bí a bí kéèyàn fẹ́ yí lórí. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣàmọ̀ nǹkan tó ń ṣe fún mi ńgbà yẹn. Meanwhile, ìgbà tó wá ṣe pé wọ́n wá ní kí n padà sí school, mi wá meet up mọ́, kò dàbí bí mo ṣe mọ̀wé yẹn. Kí ni wọ́n wá ní kán wá ní kí kán ṣe? Daddy mi yóò ṣàjẹ́ pé Ọlọ́run ń gbà fún láti bọ́ Ọlọ́run sọ̀rọ̀. Ìgbà tó Ọlọ́run máa sọ fún daddy mi ṣá, ló sọ fún wọn pé ah, dáadáa kó fi ọmọ ilé ẹ̀ báyìí, tó bá fẹ́ jẹ́ kóun náà jẹ́ èèyàn, ọ̀ọ́ kò mọ nǹkan tó bá máa ṣe kó jẹ́ ìdàkejì ẹ̀. Daddy mi bá fi mí lẹ̀
Ẹ̀dùn kan fi yín lẹ̀ báyìí báwo? Kò yé mi o.
Ní pé bí mo ṣe ìwọ̀nba nǹkan tí mi mọ̀ yìí, ìwé tí mo mọ̀ yìí nígbà yẹn.
Ní school tó wọ́n jù lábẹ́òkúta?
Jà. Bẹ́ẹ̀ ni.
Kí lẹ porúkọ school yẹn?
Bello Nursery School sá.
Wọ́n ṣáà ní bóyá ẹ̀dùn náà, ṣé nursery school ẹ ti wá fi school ẹ̀ ní?
Nursery school kọ́, mo tún padà lọ sí school. Mo tún lọ sí Muslim school ìyẹn lẹ́lẹ́gà.
Ah, Ọmọ kérúbù tó ń lọ Muslim school.
Níbẹ̀rẹ̀ Kòdó. Bẹ́ẹ̀ ni sà, torí daddy, bàbá tó bí bàbá mi, Muslim ni wọ́n. Ọlọ́run kàn pé bàbá mi rẹ̀, torí ẹ̀ nínú ọ̀dọ̀ bàbá mi, ó ń jẹ́ Nọ́fíù Àjàní bá mi gbọ́.
So lọ́rọ̀ kan, ẹ bá darí Èkó.
Ẹ má darí Èkó. Nígbà tí mo sáà débẹ̀ yẹn, mo wá ń lùlù làkúbà. So mọ́ mi máa Ní Kétu.
Àdúgbò wo ní ilé Èkó? Gbogbo bàtẹ wà lábẹ́òkúta yẹn, ṣé ìlú church nìkan lẹ́ ń lù, ẹ tẹ̀lé oníjùjú
Mi ì tẹ̀lé anybody o. Àkúbà yẹn nìkan ni mò ń lù.
Fún church.
Ẹ fún church, but nígbà tí mo kàn rí pé mo ń lákúbà yẹn kan tí mo lè sọ pé kò ṣe pé bọ̀dá wa Ṣẹ́gun Ògúngbè, that is bí area brother náà ni wọ́n, torí agboolé ò jìnnà sí wa lábẹ́òkúta. So ẹ̀gbọ́n bàbá Ògúngbè gangan, wọ́n jẹ́ ẹ̀gbọ́n sí bàbá tiwa. Bàbá Ògúngbè gangan ni, kò ń ṣe bàbá Paragon. Bàbá Paragon gan ló bí bàdá Ṣẹ́gun So bàdá Ṣẹ́gun Ògúngbè máa bá mi ní ṣọ́ọ̀ṣì pé àwọn lọ sórí ìtàgé inú school.
Ṣẹ́gun Ògúngbè, bẹ́ẹ̀ ni.
Èmi máa lọ bá wọn lu àkúbà, wọ́n máa fún mi ní nǹkan tó bá fẹ́ fún mi. Ní mo kàn rí pé mò ń jáde ńgbà.
Àkókò balẹ̀ aró kankan, ajá balẹ̀ àmì jìgì.
Now, ìgbà tẹ́ wá dé Èkó ń Kétu ńkọ́?
Ìgbà tí mo dé Èkó ní Kétu, mọ́mísí mi kàn máa wá, wọ́n bá mi káṣọ wá, wọ́n bá mi fọ owó tí n bá pa máa kó fún wọn. Wọ́n ní ìyá kan ń ta mẹ́ tó ń ta rice, tó ń ta, wọ́n ní anything tí n bá fẹ́ kó máa fún mi. So bàbá yẹn ń fún mi ní owó, ó ń tọ́jú mi. Ìgbà tó yá, bàbá yẹn kú. Nígbà tí bàbá yẹn kú, kò sẹ́ni fẹ́ monitor mi, kò fẹ́ jẹ́ kinní kan. Mo bá padà sí Abẹ́òkúta. Ìjọ́ kẹta tí mo padà sí Abẹ́òkúta, àǹtí mi ó wá ní Èkó ló ń wá, wọn máa bọ̀ jẹ́ mú ẹ sọ́dọ̀ yẹn ń gbé àáfàá ní Agége. Mo bá lọ sí Agége. Gbogbo ìgbà tí mo wá sí ń sọ yẹn náà, mo ti ń dàgbà o. Láti jẹ́ pé a ti lọ school o, ṣe kinní kan, gbogbo ẹ̀ sáà ń try. Wọ́n wá ní kí n lọ kọ́ṣẹ́. Mo kọ́ṣẹ́ mẹkáníìkì, kò bá àfi lu iṣá. Bó bá kọ́ fijirétọ̀, àwọn tó ń tún fíríjì ṣe, kò mú. Wọn ò pé ok, kò sí wàhálà. Ìgbà tó sáyà, church náà ni mo tún padà síbẹ̀, dáìsí àtóbàjẹ́ ní Agége lọ́dọ̀ bíi bàbá kan. Church wọn ni mo wá ń gbé tí mo ti ń lu àkúbà. Ibi church yẹn gangan gan ni mo ti bẹ̀rẹ̀ sí ní gbélù. Ìgbà tó lọ́wọ́ wá máa tì mí pé mo fẹ́ play, pé mo tiẹ̀ fẹ́ tẹ̀lé lóore. Àwọn ẹ̀gbọ́n kan wà, wọ́n máa ń pè wọ́n ní Táyé, wọ́n máa ń play sakara, àti Wáídì tó ń ti ṣaláìsí, tó ń play fún Pàṣọ Omele. Àwọn gbé Kásùmù street yẹn tira wọn. Wọ́n sáà máa ń wù mí, wọ́n máa wá pè mí pé à jẹ́ ká jọ lọ sí show báyìí, màá sáà máa tẹ̀lé wọn lọ. So à lọ play fún Kàrúbíà ló máa ń gbà yẹn.
Lágége.
Aláàjì Lágége.
Kàrúbé pé méjì o.
Kàrúbíà ló máa ṣèmí gangan gangan tó ń dàgbà yẹn.
Ewu o.
Ṣèmí ọmọ onílẹ̀ tó ń ta ilẹ̀ wọn lèmi ń tẹ̀lé nígbà yẹn. From there, tí bá ti kówó dé church, mo á rí pé ah, mo mà ti ń rí owó náà díẹ̀díẹ̀. Mo fìgbà yẹn náà play, mo kó mbẹ̀, mo lọ sọ́dọ̀ Yamasis, mo play. Èmi àti Tájù tó wà lọ́dọ̀ Pàṣọ́nsìn yẹn, ọ̀rẹ́ mi yẹn, àjọ wà lọ́dọ̀ Yamá ń gbà yẹn.
But church lẹ ti ń kọ́kọ́ bọ̀ náà.
Ẹ̀ church.
Kí ló dé tẹ dẹ́kun tẹ wá do ní fújì?
Ìgbà tí mo dé Èkó yẹn, mo di church tí mo wà lẹ́kọ̀ọ́ yẹn, wọ́n ra ìlú sí church, wọ́n ra gángan, wọ́n ra omele sí mi tún. Mo sáà gbé, mo sáà máa kàn play ẹ̀ ìyẹn ní Messiah 2. Mo ṣe máa ń play ẹ̀ làwọn ẹ̀gbọ́n yẹn kọjá lọ ìjọba pa ọmọ yìí dẹ̀ da yẹn, bọ̀dá Wáìdì tó ń wà lọ́dọ̀ Pàṣọ. Wọ́n wá pè mí pé àwa jẹ́ ká lọ tẹ̀léra wa, ká jọ lọ ṣe kíní, àwa jọ lọ play yẹn. Bá a ṣe jọ lọ play yẹn, ibi tá a ti ń play lọ́wọ́, mo sáré pé ah, mò ń gbowó, mò ń mú un délé, mò ń lẹ̀ sápò, èmi náà mo náwó. Mo sáré pé ó ti ń lọ. From there ni mo dé ọ̀dọ̀ Yama Azeez.
Kí ló gbé yín kò lọ́dọ̀ Kàrúbé?
Kò sí nǹkan kan tó gbé wa. Ẹ mọ̀ pé àwọn onílù aṣẹ́wó ni wá, gbogbo wa náà ní ṣe. Léèyàn kan náà tó rí mi sí tó bá pè mí, máa lọ. Kàrúbí òde ní ọ̀hún ní ṣòǹjọ yẹn tí mo fi lọ. Ọ̀gá mi gangan gangan tí mo mọ̀, tí mò ń wò ọ́ ṣèwájú ẹ̀, that is Sunday Olúpẹ̀rí Ògbòlù. Time kankan tó débi tán dé yìí, wọ́n ti kọ́kọ́ ṣaṣẹ́wó, anybody ló máa pè wọ́n. Kò ń ṣe Saheed Òṣùpá náà kọ́kọ́ play fún, wọ́n ti ń play tẹ́lẹ̀. Àwọn eléégún Akeem tó ẹ mọ̀ pé àwọn gan tún Ayége náà tún wà, aṣẹ́wó ni wọ́n tó wọ́n ti play fẹ́ Mẹ́sì rí, wọ́n ti play fún Jápẹ́ Mẹ́sì rí kán tó kú òun bẹ́ẹ̀, aṣẹ́wó náà ni wọ́n. Àwọn tí mo ti lè sọ pọ̀, ẹ mọ̀ pé mi kò sí gbogbo wa ṣáà ní, torí kò ń ṣe pé bí ẹ la bẹ́ẹ̀sì sí tẹ́lẹ̀ láti lẹ̀.
Ṣé onílù kan ò lè tẹ̀lé olórin kan láti ilẹ̀ kó dẹ̀ má kó lẹ́yìn ẹ̀?
Ẹ ó lè tẹ̀lé ṣẹ́ríṣà, ó wà lọ́wọ́ olórin náà.
Bó bá ṣe tọ́jú mi sí ni màá ṣe máa, bó bá ṣe fún mi lówó sí, tó wò pé ó wà kẹ́rìn pẹ̀lú mi, torí èèyàn náà ní family.
Ṣé kí n lágrímẹ̀ntì kẹ́ tó bẹ̀rẹ̀ ni?
A kì í láti nígbà yẹn, kò sí agreement o. Nísìn ìfúdò gan, nísìn tá à ń sọ̀rọ̀ yìí pé agreement wà yìí gan, yìí tá à fi ń ṣe agreement ò ju pé tán bá rí iṣẹ́ owó ẹ̀ tí wọ́n fún ara ẹ̀ mọ̀ pé o tó tán lórí iṣẹ́ yìí, agreement máa wà láti lè ṣe. Torí o kàn lè nígbà yẹn mọ̀ owó téèyàn fẹ́ rí, wàá sáré lọ, wọ́n bá ti fún ẹ lówó, òun lọlé. Bọ̀ nígbà tí music ti di kinní sí, tá ẹ dẹ̀ wò pé ẹni yìí dáa, ọmọ yìí dáa, materials ni fún yín. Èmi dẹ̀ believe pé ó yẹ kẹ́yìn náà ẹ tọ́jú àwọn boys. Nǹkan tó wà ń bẹ̀ nìyẹn tá a lè dúró, but àwọn kan dúró báyìí o, torí wọ́n rí nǹkan tó ń rí tó wà lórí agreement. Bí Ṣọlá ọ̀rẹ́ mi tó wà lọ́dọ̀ Mega, ẹ lè rí níbì kan míì.
Ṣọlá Kúkúrú yẹn.
Ṣọlá Kúkúrú, ẹ lè rí níbì míì, bóyá ó lọ play for church lẹ máa rí. Ẹ Yẹmí etí pòpò tó ń play drums náà, ẹ lè rí kó play ẹni àfi church. Ẹ̀ṣẹ̀ aṣẹ́wó náà ni wọ́n. Wọ́n ti ṣe lẹ̀ sẹ́yìn, gbogbo wa la ti ṣe.
Ó dáa, látọ̀dọ̀ Àlómà ẹ wá lọ sọ́dọ̀ Ìyàmá.
Bẹ́ẹ̀ ni sir.
Ìrírí yín lọ́dọ̀ Ìyàmá.
Ìgbà tí mo dé ọ̀dọ̀ Ìyàmá yẹn náà, tá a bá lọ sí show ńgbà yẹn, mo sáà rántí show kan tá a lọ tí mo lè kọ́kọ́ sọ tí ẹ̀rù ti kọ́kọ́ bà mí jù. A lọ sí Ìjẹ̀bú Òmù, a lọ play, wọ́n pọ́n wa lé alẹ́ mọ́jú ni. Rẹ̀mí Àlùkò lọ fẹ́ play ìjọ kejì, a bá gbé ìlú, mo sáà ń lùlù lọ, tó èrò pọ̀, èèyàn kan, àwọn méjì ló fẹ́ náwó, torí pé ò tẹ̀mí lẹ́sẹ̀, ò tẹ̀mí lẹ́sẹ̀ mọ́lẹ̀, mo sáà jọ ń ágì máa yẹn kọ̀ bọ́ọ̀lẹ̀, ó kàn lọ síbi tó ti ń ta àwọn bíà tó ń gbé wá sí party ńgbà yẹn nínú báàfù lókè. Ó wá ní stainless cup kan ayé ìgbà yẹn tétí ẹ̀ máa ń dán báyìí, òun náà fi fọ́ra wọn lójú, ojú fọ́. So bí ojú yẹn ṣe fọ́, tẹ́ni yẹn wá sórí stage tó di ọ̀yàn máa ń mú báyìí, mo kàn dúró sí orí ìdúró mi yẹn dúró báyìí, mo ní ah, èmi àti Tájù la wà lẹ́gbẹ̀ẹ́ ara wa, èmi mo play omele níjọ́ yẹn. Èmi àti ah, mo sáà wò pé hey, wàhálà dé. So jìnnìjìnnì yẹn mú mi pé wàhálà rè, bó ṣe dìjà nìyẹn, wọ́n bá yọ àdá. Ìgbà tá a máa sáwọ, mo sá sáwọlé kan, èmi àti Tájù àti bọ̀bọ̀ kan ń pè é yàlù, àsáwọlé ó dé ilé ìyá arúgbó kan, ìyá yẹn sáà ní ká sáwọnú abúlé. A sá dúró síbẹ̀. Nígbà tá a dúró síbẹ̀, àmọ́ bá a ṣe fẹ́ ríra wa, wọ́n dẹ̀ ní mọ́tò wà níwájú, wọ́n ju ibi tí mọ́tò páàkì lẹ̀ fún wa. Before kádẹ̀ tó di wàhálà tójú yẹn ti fọ́, ọ̀yàn máa ń kọrin kan lórí stage nígbà yẹn, máa ní à látijọ́ tí òun ti ń kọrin, orí òun lòun jà fún, òun ò jà fẹ́ ní bọ́ọ̀dì ká tètè ra mọ̀ pé ibi tẹ́ ẹ wálé ni tó bá ti di gòbè ẹja pa ọ́. So a sáà lọ, tá a bá dẹ̀ ti ń lọ sí show lọ́dọ̀ ọ̀yàn máa ń gbà yẹn, wọ́n máa ń fún wa ní bí ẹ fi 500 dání nígbà yẹn. So owó yẹn sì máa gbé wa débì kan pé ká kàn pé ó lè di wàhálà ká sàṣà. Àwa ti wá débì kan, àwa débi tán ní mọ́tò wà lọ́ọ̀kan, àwa di pé ibi tí mọ́tò yẹn ti ń start, tí mọ́tò yẹn bá ti tọ́nà báyìí, ó tọ pọ́ńtà ká lè rí. Tá a bá ti ń sáré, àwọn pípù yẹn náà lé wa bọ̀. Iye tó bá ti rí gbénu wa, a tó tẹ̀síwájú pẹ̀lú àdá lọ́wọ́. Àṣà wọlé, àbárí Ọ̀yàmá. Fóònù kan wà lọ́wọ́ Ọ̀yàmá nígbà yẹn, fóònù kékeré, ó máa ń fi sí ìsàlẹ̀. Ṣá máa wá mú, ó wá fi pe dírẹ́fà. Dírẹ́fà yẹn wá ní à ibi báyìí báyìí ni àwọn dúró sí, wá sáà nìkan tàn, àwọn ẹ̀kan wá sí Ọ̀yàmá bọ́ta. Ọ̀yàmá wọ agbádá. Ìgbà tó Ọ̀yàmá wọ agbádá, tá a máa dé inú mọ́tò, àwọn èèyàn bá tún sọ pé gbogbo ẹ̀yin tẹ́ wà nínú mọ́tò, ẹ bọ́lẹ̀. Wọ́n dẹ̀ gbádà lọ́wọ́, gbé ìgbàdì. Àwa ọmọ báǹdì ni ó ní rárá, ká kọ́kọ́ bọ́lẹ̀, a lè gbà bọ̀dé fún àbá bọ́lẹ̀. Ọba ń wojú wa ń kọ̀ọ̀kan ẹ̀, ok, ìwọ play. Adẹ̀tún ní play kan jọ́ kejì, dáìs Abẹ́òkúta ń bì báyìí, níbi àdátán òkè kínní kan lápò òsì báyìí láti ní mọ́.
Pé òkè Àrẹ́gbà.
Òkè Àrẹ́gbà lọ́wọ́ òsì báyìí. Níjọ́ kejì bá ní ẹ mo fẹ́ lọ, àbá tún gbọ́nà. Ìjọ́ kejì yẹn kí n ti mọ̀, kí n ti dúró níjọ́ ní ìdájí yẹn, gbà tí máa débẹ̀, bàbá bẹ̀rẹ̀ sí ní lọ ṣó yẹn, mi ì mọ bá ṣe ń play lọ́wọ́, ọ̀hún tí ì ṣí ọtí yẹn, dáìsí go 3-3, ọ̀hún ṣí ọtí yẹn, ọ̀kan fi báyìí bó ṣe máa sọ báyìí, ìgbáyà mi ló bà, mo ìṣubú sórí stage yẹn. Paragon la dẹ̀ gbé lọ, wọ́n gbé mi sẹ́yìn búùtù, wọ́n pé wọ́n kí mi pẹ̀lẹ́. Ọ̀yà máa ń lóun ò kọrin mọ́, wọ́n sáà ní pé kó kọrin. Ọ̀yà máa ń kọrin lọ́ntì, èmi wà ní mọ́tò, mò ń jẹ́ ìrora. So bá a ṣe kú òǹbẹ̀ nìyẹn, ó pọ̀. Ṣéjọ́ tá a lọ sí Ṣàngó Ọ̀tà, wọ́n play ball Nàìjíríà kan gbà yẹn, bọ́ọ̀lù yẹn tough. Ọ̀yàmà ó mú keep, ó keep gan, ó mú penalty kan, ó ṣe dáadáa. Wọ́n á interview Ọ̀yàmà ń jọ yẹn torí àwa ti pẹ́ Ká tó dé show yẹn, báwọn ọmọ eléégún ṣe dé nìyẹn láti Ṣàngó Ọ̀tà. Wọ́n ṣe kó gbàdí wá bá wa lágége nìyẹn ní ilé pákó lámọ̀ọ́. Gbogbo wa bá sá lọ, èmi náà bá sá lọ. Ìgbà tó yà máa sáà máa wú ọgbọ́n kan, ó dé òkè kòtò, ó bu jẹ́lú sọ́wọ́, wé báńdéèjì. Báwọn yẹn máa rí ọba yẹn máa ní àwọn yẹn máa kí ló ṣí ẹ́, kí wọ́n máa dà bóun ṣe ń kánjú bó wà bá yín ni o, òun ní accident bẹ́ẹ̀. Àbá ní ká wọnú mọ́tò, wọn ṣàfihàn wa lé, àbá wọnú mọ́tò. Nígbà tá a máa débẹ̀, ibi tán ní ká ti lọ jẹun nínú ìgbàlẹ̀ ní Ṣàngó, ó bà mí lẹ́rù o. Ń gbó kòtò báyìí. Ìgbà yẹn náà máa ń mú àwọn ọmọ olè tán máa ń sọ wọ́n sínú kòtò, tán bá ti pa wọ́n, ìṣiṣẹ́ wọn ń kún wọn fún mi lóúnjẹ mi lè jẹ́. Ẹ̀yà mi kàn ṣe kìkìkìkì. Nígbà tá a tún máa dórí stage tá à ń play, bọ̀bọ̀ kan igi ẹ̀ tó yìí, ó bá ní ọ̀yàn máa ò kí ni kíní kan, wọ́n dẹ̀ kan stage fún wa ní igi 2 by 2 náà fi kan stage. Bí lè ṣe fagiyọ lọ́dọ̀ wa bí alẹ́gbẹ̀ẹ́ wa nìyẹn, ó di pàràrà. Igi yẹn bá ní ọ̀ṣọ́ báyìí, ó bá náà wá táwọn aláìní tá à ń lùlù ká stop. Kí n stop? Ọ̀yàn má dẹ̀ ń kọrin, à ń lùlù, mò ń wò múlẹ̀ lẹ́gbẹ̀ẹ́. Báwo mo ṣe fẹ́ ṣe ra mi nìyà ẹ̀? Mi ìdẹ̀ gbọ́dọ̀ dálù dúró. Mo tún wo ẹni tó ní mi gbọ́dọ̀ lùlù. Bó ṣe jẹ́ kan náà, bàbá máa ń pè ẹ̀gbọ́n kan ní Ọ̀ṣánkélé, wọ́n máa ń play drums. Bí wọ́n ṣe lọ yọ igi tó gbé stage yẹn dúró báyìí, bó ṣe jọ báyìí, ẹ̀gbọ́n yẹn já sílẹ̀ ńlẹ̀ sójú títì ni. Bó ṣe di wàhálà nìyẹn. Bí mo ṣe sá sí abẹ́ kọ́tà tó wà ńbẹ̀, mo bá sá sí, mo sáré bọ́ṣọ̀ báńdì, mo kì í sí bọ́ọ̀nù báńdì, mo bá sá sábẹ́ kọ́tà, ibẹ̀ ni mo bá sí. Èmi ni mo sá mọ́ bí mo ṣe dédé tí mo dé ọ́fíìsì. Mo ṣiṣẹ́ gbà yẹn. Ìgbà yẹn náà mo tún kúrò ńbẹ̀ ṣá, mo ṣiṣẹ́ fún Askari tó ń kọ fújì dáadáa náà. Mo ti bá wọn náà ṣiṣẹ́ díẹ̀.
Askari tó ń kọ fújì, ṣé lẹ́yìn tẹ́ kó lọ́dọ̀ yẹn á máa lẹ dọ́dọ̀ Askari?
Mo ń ṣiṣẹ́ pọ̀ ni. Mi sọ wípé ọ̀n tọ́jú wa o, kò sí bá ṣe fẹ́ ṣe tó. Àwa fúnra wa a mọ àwọn tí ó ń tọ́jú èèyàn, a dẹ̀ mọ àwọn tí ò tọ́jú wa. But nígbà tí mo wà lọ́dọ̀ Àyíṣì ńgbà yẹn, Àyíṣì tọ́jú mi. Even though gan mo ṣe ìkómọ first born mi, that is ọmọ yẹn ti pé 19 years báyìí. Ọ̀yà máa wá, òun ló wá ló play fún mi, tínú mi tiẹ̀ dùn pé mo gbé star wọlé.
Lẹ́yìn tẹ́ kó lọ́dọ̀ yẹn á máa lẹ dọ́dọ̀.
Ni mo dọ́dọ̀ mo ń play pọ̀ ní mi kú bẹ́ẹ̀, but ẹni tí mo lè sọ pé mo kú bẹ́ẹ̀, ìgbà tí máa kú bẹ́ẹ̀ ni mo bọ́ sẹ́yìn. Wọ́n da Doyin Kújọ́rẹ̀, ọmọ Dayọ̀ Kújọ́rẹ̀.
Ok, ẹ dúró sà, ìgbà tẹ́ máa kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ láti ṣọ́ọ̀ṣì.
Bẹ́ẹ̀ ni.
Kí ló wá dé tẹ́ pọ́jọ́ ní fújì lẹ wá ń tún?
Bí Ọlọ́run ṣe fún mi, mi mọ̀ bọ́lọ́run ṣe fi help mi, torí kò sí pattern tí mi lè play. Láti mo dé ọ̀dọ̀ tí mo kúrò ní fújì yẹn náà, àmì mo dọ́dọ̀ ẹ̀gbọ́n kan náà, gospel ló ń kọ, wọ́n pè ní Bene Jackson. Mo ń play fún wọn, ọmọ kíánẹ́s ni wọ́n. Mo ń play fún wọn gbà yẹn ni mo tún tẹ̀lé ọmọ wọn kan tó jẹ́ Májẹ̀mú. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ wà dé ọ̀dọ̀ Doyin Kújọ́rẹ̀. Mo ń play, so mo ń play káàkiri débi pé mo ń play tó bá jẹ́ Muslim level ní máa lọ, ó jẹ́ fújì máa lọ. Church ni mo ti bẹ̀rẹ̀, kíánẹ́s. Ṣe mọ̀ pé mo mọ music kíánẹ́s nìyẹn, wọ́n bí mi síbẹ̀. So mo lọ sí fújì. Gbogbo ìgbà tí mò ń lọ sí fújì yẹn, mo tún mọ pattern fújì. Mo tètè mọ̀, mo fèsì fújì náà. Ìgbà tó yá tí mo tún kò ń bẹ̀, ṣe mọ̀ pé ńgbà yẹn mo bọ́ sí jùjù, ṣe mọ̀ pé sọ̀kọ̀ ni Kújọ́rẹ̀. Mo lọ, mo blend mọ́. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni mo fi blend gbogbo àwọn pattern tí mò ń ṣe, tọ́lọ́run fi ń gbà tá a lè rò pé àwọ̀ studio lórí ẹ̀. Ìgbà tó yá náà tí mo wà lọ́dọ̀ Tony Kújọ́rẹ̀, tí mò ń bọ̀, tí mò ń bá play, tí mò ń bá wọn play díẹ̀díẹ̀ ni mo lọ sọ́dọ̀ Ṣílò Ọpẹ́yẹmí Àjàyí.
Ọpẹ́yẹmí Àjàyí, ẹ tún dọ́dọ̀ yẹn náà?
Ah, èmi mò ń ṣe record wọn láti ó ti pẹ́ ṣá. Mo ń ṣe record.
Àbẹ́yìn lẹ ṣe Why Me?
Èmi àti Eléégún.
Ṣé ẹ rántí rí?
Èmi mo Òun náà ni.
Ṣé náà Why Me o, Why Me?
Òun náà ni. Kó tó dìgbà yẹn, kó tó dìgbà yẹn, àti kọ́kọ́ ṣe àti ṣiṣẹ́ dáadáa. Àti ṣe Ọpẹ́yẹmí, àti ṣe
Ọpẹ́yẹmí, Ṣílò, gbogbo ẹ̀.
Ẹ Ṣílò, àti ṣe Ọpẹ́yẹmí, àti ṣe Arẹmọlẹ́kún, àti ṣe gbogbo yẹn. So ìgbà tá a ṣe yẹn tán, lèmi ṣẹ̀ wá ṣe album tèmi.
Ẹ̀yin tún ṣe album?
Ẹ̀mí ṣe.
Ah, báwo ni onílù ṣe fẹ́ ṣe album? Ṣẹ́yìn náà kọrin ni?
Mo fìlù kọrin.
Torí mo rántí pé Légún ṣe torin tìlù.
dẹ̀ ta. Yà ẹ Elégún ṣe torin tìlù.
Pàṣọ kọrin bẹ̀.
Pàṣọ kọrin bẹ̀. So Olúpẹ̀rí ni mo rí wọn, àwọn náà ṣe. Àwọn náà kọ́kọ́ ṣe. So nǹkan tó fa tèmi fi ṣe record yẹn nìyẹn o. Olúpẹ̀rí yẹn, ìgbà táwọn máa ṣe, àwọn ṣe ìlú Òṣùpá, ó wà ń bẹ̀. So láfítà gbà yẹn náà, ẹ mọ̀ pọ́n ṣe ìlú bàbá orin, wọ́n ṣe àwọn bí album mẹ́ta.
So ìgbà tó ń fẹ́ ṣe ìkàndá ìsìyà 2013, èmi ò tún mọ̀ pé àwọn aṣíwájú rógo wọn tún ti rí mi tán. Mo sick kan tó yẹ pé mo ti kú ní ìyá 2013 yẹn. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àti pé bàbá mi ló jẹ́ kí n wà láyé. Àwọn máa ń pe ọfà kan, wọ́n máa ń pè ní ṣakatú, wọ́n máa ń fi yìnbọn, ìwọ lágbájá kàwù, ìwọ nìkan yín mẹ́jọ fún mi.
Ṣé ń patí?
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Mẹ́ta tí kọ́ ohun èèyàn ń rì. Mo sick yẹn gan tó jẹ́ pé mi respect pé
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé bọ̀n lọ́yìn fún yín?
Nígbà tí wọ́n máa wọ́n lóògùn fún mi, wọ́n lóògùn yẹn pé kí ló lè ṣe ọmọ yìí, àdúrà ń lọ, gbogbo ẹ̀ ń lọ, kí ló lè ṣe irú nǹkan báwo? Wọ́n wá jẹ́ kó mọ̀ pé ọfà ni ọ̀pọ̀ ọfà tẹ́ ń sọ yìí, wọ́n lóògùn ọfà. Irú ìgbésẹ̀ wo náà ń pè kọ́ ní ṣàkátú náà máa ń pè.
Ẹ̀dùn náà, ṣé láàrin onílù nìyẹn ni? Because àwọn onífújì
Àárín onílù ni o.
Ṣógun tún wà láàrin onílù?
Kò síbi tí ò sógun o, ó wà ń di onílù débi pé mo ti dọ̀pá mú rí tó jẹ́ pé mo gbọ̀pá lọ́wọ́ èèyàn tó jẹ́ pọ́wọ́ mi wú.
Ah, Ọ̀pá ìlù?
Yà. Ọ̀pá ìlù.
Ṣó ní fújì náà lẹ́ni yẹn?
Onífújì kọ́, but mo gbọ̀pá lọ́wọ́ wọn tí mo rí pé ọwọ́ mi wú. Tọ́lọ́run tún gba gbogbo.
Ọ̀pá arú èwo lẹ́ ń sọ?
Ọ̀pá tán fi ń Gángan tán máa ń dìmú báyìí, ọ̀pá Ìwé ilé ìgangan kọ́ nígbà yẹn.
Ó ń dà? Ṣé lè lẹ gbà lọ́wọ́ èèyàn báyìí? Mo mọ irú nǹkan tẹ
Irú tí mo gbà rè.
Nǹkan yìí?
Níbẹ̀ ni sà.
Ṣé mo lè fọwọ́ kàn?
Ẹ̀yin lè fọwọ́ kan ilé.
Ah, ẹ mú nǹkan yín dání, ẹ mú nǹkan yín dání o.
Nígbà yẹn.
Ẹ gbọ̀pá lọ́wọ́ èèyàn?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣọ̀pá tí yín?
Tó mi lọ fún pé mo fẹ́ lọ play. Mo wà ń bẹ̀, bóyá pé mo kàn débẹ̀ làwọn èèyàn wá ń sọ pé àpá ìwọ náà play jẹ ní.
Ṣé inú church?
Wá gbà church kọ́, agbo onífújì ni. Gbà tí mo gbọ́ pa, mo sáà lù àṣà yìí pé ó wàá ṣe tán, gbogbo bíbẹ̀ ní sàn mi kíní kan wú. Mo dúpẹ́ fọ́lọ́run ọba pé bàbá mi wà láyé ńgbà yẹn náà.
Ee, Ọlọ́run ọba o.
But ìyá 2013 yẹn ni mo mọ̀ pé mi respect ẹ pé mo lè wà láyé. Mo lò bóyá bí almost 3 months níbẹ̀ lórí sickness yẹn tí mo ti mi believe pé mo lè jẹ́ èèyàn nígbà yẹn, torí mo ti ń rùn, mo ti wà nílẹ̀, torí mo ti lọ.
Ìgbà wo lẹ ṣe record?
Ìgbà tí mo ṣe record yẹn, dáì sí ya 2013 náà ni mo Yẹ tìlú tó rìn yìí, ó dẹ̀ ó tà, òun ló ti jẹ́ kán fi mọ̀ Ẹ̀ ní bẹ́ẹ̀ Ṣílò Bẹ́ẹ̀ wà ń bẹ̀ àti èmi.
Kí lẹ́yìn pé title ẹ̀? Tìlú tó rìn yìn.
So àwòkọ́ṣe èèyàn ni mo wò. 2013 yẹn ni ọ̀gá mi Ògo Olú Olúpẹ̀rí, wọ́n wá ṣe launching kan ní Ìkẹjà. Mo dẹ̀ mọ̀ wọ́n tẹ́lẹ̀. Wọ́n wá pe Ṣílò Ọpẹ́yẹmí Àjàyí àti Mega náà, pè àwọn pé kán wá play, àti Alhaji Saheed Òṣùpá. Mo wá tẹ̀lé Ṣílò lọ. Ibi tí mo ti débẹ̀, tí mo ti kí Olúpẹ̀rí náà ní à báwo ni ọ̀pá, mo sá lọ play. Nígbà tí mo wá play, tí mo wá fẹ́ bọ́lẹ̀, tí mo play fún Ṣílò tán náà, wá ní yọ dúró padà síbẹ̀, play fún Sidon Two. Mo wá play fún Sidon Two, but tí ń jọ yẹn, mo wá rí bí gbogbo nǹkan yẹn ṣe ń lọ, bọ́n ṣe ń ṣe. Ah, mo wá wò pé ìwọ lọ, ṣé mi náà lè ṣe kínní yìí ni? Ìrònú bá mi lórí ìjókòó pé ah, ó yẹ kémi náà lè ṣe àwọn kínní yìí, débi pé bá a ṣe ń lọlé mi èrò nǹkan kan òun ni títí mo fi débi tí máa bọ́lẹ̀, tí máa sanwó márúwá, mi sanwó. Àwọn boys mi tá a jọ lọ náà sanwó márúwá. Bí mo ṣe pe studio nìyẹn, bá ní mo fẹ́ ṣe nǹkan kan. Ah, kéèsì bá ní, "Ah, ọ̀pá ó fẹ́ ṣe, ó kì í kọrin." Mo sáà máa ṣe record ṣá. Ó bá fún mi bíyá bí irú èní ìsìn, ó fún mi lọ́túnla. Ó bá di ọ̀rọ̀ ìjọ kejì, mi tí mọ̀ ohun tí máa ṣe o. Mo sáà mọ̀ tí bá dé studio. Nígbà tó wá di alẹ́ ìjọ yẹn, mo á pe Ọpẹ́yẹmí Àjàyí Ṣílò mánà ṣáàmà, ẹ jọ̀ọ́, mo fẹ́ ṣe record, ẹ wá. Ó wá ní à kí n wá, ṣé o fẹ́ kọrin? Ẹ sá wà. Ọba gbéra, wọn wá níjọ́ tí mo gbà tí mo sáà máa débẹ̀, tí mo ṣe ń lọ studio, mo kàn rí pé fi wọ́n náà wo nǹkan kan, ó lè fi lu kọrin ẹ̀ wọ́n bí ẹ sí line náà. Mo sáà fi ṣe record yẹn tí mo kọrin. Èmi ni mo tó rin mi, mo ṣe produce ẹ̀, mo ṣe gbogbo ẹ̀. Nígbà tí wàá máa ṣe ń gbà yẹn náà, tí mo ṣe tán, mo ṣe track méjì.
Mo mú lọ fún marketer kan náà, àwọn ò tiẹ̀ lè gbà, àwọn ò lè ṣe kínní kan. Ah, mo sáà mú kó ń bẹ̀, mo wá ṣe launch yẹn. Ìgbà tí mo lọ ṣe launch yẹn, mo wá lọ bá Olúpẹ̀rí. Olúpẹ̀rí wá, wọ́n encourage mi gan, wọ́n bá mi sọ̀rọ̀ mọ́ pé má worry o, má padà o, sáà mọ bó ṣe máa ṣe yìí rọ̀. Wọ́n wá ra aṣọ gan tó jẹ́ pé wọ́n rà fáwọn èèyàn, wọ́n tún fún mi ní owó. Ah, mo sáà pé bí mo ṣe ń rí wọn yẹn, ó fún mi confidence lórí iṣẹ́ yẹn bí mo ṣe ń rí Olúpẹ̀rí. Ìgbà tá a ṣe yẹn, that is year 2014 ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Wọ́n á lọ bá Wakis. Wakis yẹn ló ń gbé ọmọ Àgélú ní Sango. Ìyẹn ló wá ra iṣẹ́ yẹn, ló ní kí n lọ ṣe àríyàsí. Mo tún mú lọ studio, mo á pe Bẹ́nẹ̀, mo á pè wọ́n ní ẹ ṣàṣàmọ̀, ẹ wá bá mi ṣiṣẹ́. Wọ́n ṣàtẹ̀lé mi. Àwọn tí mo dẹ̀ ń sọ ìtàn bá mi ṣiṣẹ́ yẹn, ọ̀ gbà nǹkan kan lọ́wọ́ mi o, tó jẹ́ àwọn olórin yẹn o. Mo wá ṣiṣẹ́ yẹn nígbà yẹn, Ọlọ́run gbà fún mi, record yẹn tà gan. Nígbà tí wọ́n á fẹ́ ṣe launch fídíò ẹ̀, torí bó ṣe ta audio báyìí, mi ì tí ì gbowó. Pé kìsì wá pè mí, wá fún mi lówó. Gbà tó fún mi lówó mánà, mo fẹ́ ṣe launch ẹ̀, mo á lọ bólúpẹ̀rí. Wọ́n wá pè mí, wọ́n ní kí n má worry, pé báwo mo ṣe fẹ́ ṣe é, ta ló fẹ́ òun náà. Ó wù mí kí n tiẹ̀ pé Pàṣọ wọlé àbí kí n pe Saheed Òṣùpá. Kí ló fẹ́ ṣe? Aláyé ní owó tí mo ní òpó kì í yá, ṣé Saheed ló fẹ́ bọ́ nìyẹn? Bọ́ ṣe rìnrìn ẹ̀ nìyẹn. That is year 2016. Mo pe Saheed Òṣùpá, wọ́n wá play fún mi, àwọn èèyàn wọlé, ó yẹ ní. But owó tí mo fi ṣe kinní yẹn, mi rí. Mo wá jókòó, mo yí pàkọ́ báyìí, mi mọ̀ pé Olúpẹ̀rí wà lẹ́yìn mi. Àṣé wọ́n ń wò mí, ìmọ̀ kankan. Mo sáà dúró níjọ pé, ah, bí ò ṣe pọ̀ tó ti kinní ṣe báyìí, mi wo ibi gan ti fẹ́ sú mi o, ṣé mi ò ní wàhálà yìí ti pọ̀ jù. Nǹkan tó Olúpẹ̀rí kan ní, "Hey, wá bí." Nǹkan lọ bá wọn ní ẹ̀sà wá ní, "Kí ló rò?" Òun rò pé òrò owó. Ah, mo bá dúró, bá ní, ah, mo ní bẹ́ẹ̀ ni sà, o ò tó bẹ́ẹ̀ kó padà máa ṣe bó ṣe ń ṣe lọ. Má wò pé torí ò lówó, ó mọ̀ gba tèmi náà ti ń ṣe bọ̀. Ah, ló bá ní mo ti gbọ́. Mo tún ṣe é, mo tún pe tó ọdọọdún tí mo bá ti wá ń ṣe báyìí, tí n bá ti wá ń pe Olúpẹ̀rí, wọ́n máa máa assist mi ní ṣá. Wọn ò fẹ́ jẹ́ kí n mọ́kàn kúrò ní kíní ẹ̀. Ìgbà tó tún yá tí mo ṣe record ẹlẹ́ẹ̀kejì, Eléégún náà, tí mo pè wọ́n ní ó yá níṣó, àwọn náà dúró tì mí, wọ́n bá mi àjọṣe album yẹn, album kejì. Ọ̀n gbowó lọ́wọ́ mi, kò sẹ́ni tó gbowó lọ́wọ́ mi. So mo wá rí àwọn méjèèjì yẹn as mentor mi, but mo rí pé Olúpẹ̀rí gangan ni mo wò tí mo fi ṣe album jáde.
Nǹkan tẹ́ ṣe yẹn.
Nǹkan tí ó wà níbẹ̀ gangan nìyẹn tó dé ní ìdọ́là. Olúpẹ̀rí ọ̀hún fìgbà kan fílẹ̀ títí.
Kí lẹ pé title record yẹn?
Tìlù tó rìn yìí. Mo tún ṣe kan 17, mo ṣe ìgbà tó di 18, mo pe Màlá. Màlá ń wá Ayélọjà, ń pe bọ̀dá kan, bọ̀dá Démọ́lá, ọ̀gá làwọn náà nínú lúlù Ayélọjà.
So ṣé Show yẹn ti dọdọọdún sìn yẹn?
Ọdọọdún mo máa ń ṣe. Volume 12 mo fẹ́ ṣe lọ́dún yìí báyìí.
Month wo lẹ máa ń ṣe?
Mo máa ń gbà mí October, but ní ìsìn December mo fi sí, torí ìjọ birthday mi mo ṣe mọ̀mọ́ fi sí December lọ́dún yìí. So bí mo ṣe máa ń ṣe nìyẹn. Olúfẹ́ yóò dẹ̀ fìgbà kankan.
So ọdọọdún lẹ máa ń gbólórin wá?
Ọdọọdún máa ń gbólórin wá. Ìgbà tí mo pe Òṣùpá yẹn náà, mo pe ọ̀gá mi ṣáàmà ẹ̀ Ṣẹ́gun Blessing, àwọn náà wá, wọ́n ń jẹ́ mi sí àwọn olórin.
So tálẹ̀ pè lọ́dún yìí?
Lọ́dún yìí ń sìn, mo pe Sáfẹ́jọ́ Àmàmà, yes, mo pe Ṣẹ́gun Blessing, mo pe Ṣèyí Michael, mo pe Raphael Àròjà, mo pe Ṣílò, mo ṣàpè àwọn èèyàn. Kò ṣe pé gbogbo àwọn tí mo pè ló gbowó lọ́wọ́ mi o.
December ṣá nìyẹn.
December.
Now, the first ìgbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ orin yẹn, tẹ́ ń play fún àwọn olórin live ni?
Live ni.
Ìgbà tẹ́ máa kọ́kọ́ wọ studio, ìyàtọ̀ wo ló wà láàrin ìlú tẹ́ ń lù ní party àti ti studio?
Aláǹkéré.
Ok, nígbà yẹn studio gan tiẹ̀ tí ó ti rọrùn sìn. Nígbà yẹn studio ńgbà yẹn, mistake tó bá ṣe, tẹ́ bá fi lè ṣe mistake kan báyìí gbà wọn, ẹ máa padà lọ mú láti bẹ̀rẹ̀ ní àtolórin àti gbogbo yín lè dẹ̀ máa wọlé lẹ́ẹ̀kan náà. Ìgbà tí máa kọ́kọ́ lu album yẹn kan tí mo lè pè pé album tí mo lù lélẹ̀, that is year 2003, that is Alikama ní Pangrove ní Pan ní studio tó dá wà wọn là ń lò.
2003.
Yà ní Pangrove, Alikama ló máa ń pe studio yẹn.
Tó dáa, ẹ tún bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe ní school tó dáa.
Tó dáa ní tó bá ti lò ńgbà yẹn bẹ ní atóríṣe lò.
Tó fi ṣe náà fi náà ti ṣe first album wọn, ibẹ̀ náà ní Ṣílò lò tó ti ṣe
So 2003 ni first experience in studio.
Ibẹ̀ ní Ìyàtọ̀ tí mo rí bẹ̀ yẹn gbà yẹn ni pé nígbà tí mò ń lo ìlù, èmi ti believe pé mò ń lùlù pé a wà ní à ń lu live, à sá ń lù, à ń kó gìbò, à ń ṣe gbogbo ẹ̀.
So báwo ni?
So ìyàtọ̀ tó wà wà ń bẹ̀ ni pé o kàn lè add pé o kàn o fẹ́ lùlù, o kàn ṣe ìsàyè ṣe gbà. Brain yẹn gbọ́dọ̀ wà pé record ló play yìí, ó yàtọ̀ sí ẹ̀yìntà. Ẹlòmíì lè wà live kó play báyìí, kẹ́ ẹ máa wò kọ́ wọ́n máa ṣí bọ́ kẹ́ ẹ ní ah kíní kan, tẹ́ bá mú dé studio, irọ́ ni o. So ó yàtọ̀ síra wọn. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ó máa ń yí àwọn onílù àti àwọn tó bá mọ̀ pa music dáadáa. Tí ẹ bá rí èèyàn lórí stage tó bá lu ìlù, ẹ ti máa mọ̀ pé ní ìdá record nísìn, ẹ máa mọ̀ pé ó dá record torí ó lójú bó ṣe máa lùlù, kò ń ṣe gbàgbàgbàgbàgbà, ó ní bó ṣe máa gbèlú ẹ̀ tó ṣe máa lù, tẹ́nìkan máa mọ̀ pé ní ó ń ṣe record. So nígbà yẹn, ìgbà yẹn ni ẹ sọ pé machine náà fi ń record. Tá a bá ti ń record lọ báyìí, ó jẹ́ alágogo ló ṣe mistake, gbogbo wa la máa túnṣẹ́ mú. Kò ń ṣe ìsìn tó jẹ́ pé ẹ ṣóun ló ṣe mistake, ẹ ní kó dúró, òyìnbó ti bá wa sọ díẹ̀.
A tún mú.
A tún mú.
Àbá ó lè má sí níbẹ̀ gan tó bá máa ṣiṣẹ́ ń sìn.
Ìfúdò gan nígbà tá à ń sọ ìgan náà, irú èmi tí mo di pé four man studio sí mi ì ṣe ń gbà yẹn.
Àwọn foreman báwo?
Foreman bíi pé mo ń lo mele, mo ń lu chord, mo tún lọ lu àpàlà backing, mo ń lu front, mo ń lu gbogbo ẹ̀, kò sí yẹn tí mò ń ṣe, kò sí yẹn gbà yẹn. Gbogbo yín máa wọlé lẹ́ẹ̀kan náà, gbogbo nǹkan tẹ́ bá fẹ́ lò àti ìyá àlọ́ àti gbogbo yín jọ máa dúró.
Ẹjọ́ máa dáàbò lẹ́nu.
Àjọ máa lọ ó pọ̀.
Now, àwọn ìlù tẹ́ máa ń lù yẹn tí gbogbo onílù máa ń lù, ṣé ẹ kàn máa ń lùlù ni àbẹ́ máa ń create ìlù?
A máa ń create ẹ̀ ni, torí ó ti wà tẹ́lẹ̀ tipẹ́tipẹ́. Gbogbo ya 2003 tí mo sọ yẹn, ìwọ tí ò bá ti lè create ìlù, ò lè wọ studio, torí àwọn producer wa, táwọn producer yẹn á sọ fún ẹ pé kí ló lù mẹ́ẹ̀, o gbọ́dọ̀ sọ túmọ̀ ẹ̀ nínú orin yẹn gan tán kọ yẹn. Ọ̀rọ̀ tó bá dálé lórí ibẹ̀ ló ti máa lọ yọ ìlù tó máa lù. O kàn lè bọ́ síbẹ̀ kó kàn lù gbàgbà kó máa lù, kò sí ńbẹ̀. So bẹ́ẹ̀ lọ títí tí bó ṣe mọ́ mi lára till now, the same náà ló wà ńbẹ̀. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé jùjú, èèyàn lè rò pé à ṣé gospel ibẹ̀ ló ti máa yọ, ṣé kinní kan ló ti máa yọ? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gospel àti jùjú, díẹ̀díẹ̀ àwọn tó mọ music ni ó fi yàtọ̀ síra wọn. So nǹkan tí ó wà ńbẹ̀ nìyẹn. Ọba dẹ̀ ń sọ pé mélòó mélòó tí èèyàn ló ti ṣe tó jẹ́ record.
Láti tó mélòó báyìí?
Ah, ẹ sà, mi ì lè ka ó, àmì lè ka ó, but ọ̀dọ̀ Ṣílò náà mi ì lè ka.
Ó pọ̀.
Àwọn record Raphael Àròjà, èmi mò ń ṣe gbogbo ẹ̀. So kò ṣe pé kinní.
So onílù gbọ́dọ̀ create ìlù.
Ó máa create, o gbọ́dọ̀ create. Ẹ wò bẹ́ẹ̀ ṣe jókòó báyìí sìn, bẹ́ẹ̀ ṣe jókòó yìí sìn, kan sọ pé àkọ yín, mo lè mọ orúkọ yín kí n ti sọ pé wọ́n jókòó, wọ́n ṣe kinní kan, wọ́n fọwọ́ lẹ́rán, máa fi lùlù gbé àdẹ́ play.
Wọ́n máa fi ìlù gbé.
Ó lè jẹ́ orú bẹ́ẹ̀ fọwọ́ lẹ́rán báyìí nìkan ni ìlú ẹni àlùjọ yẹn máa bọ́ sí.
Ẹ fẹ́ nu ìlù náà, ẹ jẹ́ ń gbọ́. Ẹ lè máa sọ. Ẹ ti sọ̀túnmọ̀ ẹ̀. Ṣe rí, ẹ máa gbọ́, ní ọdún kan, Alápánlá.
Yà.
Ẹ rántí ìlù tán create bẹ́ẹ̀?
Bàbá ta ni ṣẹ́gun kó wá gbọ́.
Ẹ gangan gandin gangan gangan gangan.
Bàbá ta ni ṣẹ́gun kó wá lọ.
Ẹ má fẹnu sọ. Ṣe rí, arapọ́n create ìlù pé àwọn onílù tún lè add yẹn mọ́ṣẹ́ wọn débi pé o ò ní láti sọ. Ẹ máa gbọ́ gẹ̀gán gẹ̀gán gẹ̀gẹ̀gàn. Now, àwọn kan, ìtumọ̀ tán máa fún máa yàtọ̀. Jìgán jìgán àkàlà.
Wọ́n lè fi gbé
Ẹ máa gbọ́, kò rí kò rí kò lè sùn, wà mọ́ wà mọ́ pẹ̀pẹ̀pẹ̀.
Ẹ sà, tẹ bá gbọ́ iṣẹ́ wáìnì tẹ̀lé ẹ gbọ́ dáadáa, ẹ rí pé start yẹn, Ọlọ́run ọba ìbà.
Bẹ́ẹ̀ni.
Ìdídìdìdì
Gangan dín jìjà jìjà.
Ó wá bá sí Ọlọ́run ọba tètè dá mi lóhùn, ìdídìdìdì dìdìdìdì dìdìdìdì, ó bọ́ síbẹ̀. Ìgbà tó wá tún kọ máa tẹ̀síwájú lọ́nà rẹ̀, ọmọ kòtò rè kélédè rè.
Bẹ́ẹ̀ni, but ìgbà tó débi oṣó lóhùn ó pa mí, àjẹ́ lóhùn ó pa mí ó, àlùjó nìyẹn.
Gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ́ tì.
Gẹ̀rẹ́rẹ́rẹ́rẹ́ dín.
Old school ìlú kan la lọ yọ́nú fújì.
Gẹ́gẹ́ gẹ́gẹ́ dín gẹ́gẹ́.
So ó wà ń bẹ̀ irú ibi tó ṣe sọ pé Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, mo dẹ̀ ń sọ fún ọ, ò ń gbé mú, ò ń gbé mú, mo dẹ̀ ń sọ fún ọ, mò ń sọ, mò ń sọ, mò ń sọ, ọ̀dà àgbàyà.
Yeah. Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo. Ṣé iṣẹ́ ìlú yìí ṣó ṣe kọ?
Ó ṣe kọ́ dáadáa dáadáa.
Tí wọ́n dẹ̀ máa get ẹ̀.
Ó ń kọ, ó ń kọ. Even though nísìnyí ibi tí ó ti wá ṣe dé sìn, táwọn èèyàn bá fẹ́ kọ dáadáa, tó bá ti mọ Yorùbá kọ́lẹ̀, ó máa tètè túmọ̀, torí àmì tó bá ti lè jámì sí Yorùbá. Irú èmi ń sin àwọn ọmọọṣẹ́ mi, ìwé mo fi ń kọ́ wọn.
Ẹ tún lè kọ́yàn iṣẹ́ ìlú?
Ah, mo lè kọ́yàn iṣẹ́ ìlú pọ̀ dáadáa tí mo ti kọ́ dáadáa. Tó bá ti kọ́lẹ̀ ń sìn, gbogbo ìta ń sọ pé à ń fẹnu sọ pé bá a ní kọ́ dùdùdùdù, à ní dùdùdùdù, míre míre mi dùn.
Náà ọ̀dọ̀ olórin wo lẹ wà ń sìn?
Ẹ máa rí mi lọ́dọ̀ Ráfẹ́lì Àròjà, ẹ máa rí mi bẹ́ẹ̀, ẹ tún lè rí mi lọ́dọ̀ Kújọ́rẹ̀, ẹ máa rí mi lọ́dọ̀ Ọpẹ́yẹmí Àjàyí Ṣílò náà.
Mo fẹ́ kọ kinní kan fún yín sìn tẹ́ máa fi lùlù. Ẹ máa ń sin ọwọ́ náà ni?
Mi ì súnmọ́ láyé mi.
Bọ̀ṣọ́ máa ń sin ọwọ́.
Àwọn kan máa ń sìn.
Torí mo bẹ yẹn kọ́ yìí, ó ti ń wọ̀ mí lára.
Kò bá yàn wí o.
Èmi fẹ́ fún yín lélẹ̀ ìkẹ́ àdé mọ́lù tẹ́ máa lù ú sìn. Ẹ tún lù ú sìn. Èmi mú nílùú yìí o. Lù fún wọn ni. Ìlú tèmi lélẹ̀ yìí mo fún yín kẹ́ máa lù gbogbo nílùú pátá ń dà. Ẹ jẹ́ ń ṣílẹ̀, ẹ fún wa nílùú bí oríṣi mélòó kan kẹ́ ẹ sọ túmọ̀ ẹ̀ sìn.
Olè ló ń wá ire ní tèmi tìyẹ. Ojúmọ́ ire ni o, ojúmọ́ ire ni, ilẹ̀ tó mọ́ mi lónìí, ojúmọ́ ire ni, ọ̀nà ṣí, ọ̀nà là, ojúmọ́ ire ni. Ara ò gbọ́dọ̀ ní mí, mi ò gbọ́dọ̀ nínira, ìyàn ọ̀gẹ̀dẹ̀ ṣubú àti dẹ̀, ara ò gbọ́dọ̀ ní mí o. Hallelujah, ògo ni fún bàbá, àfijọ́ yìnyín ní Ọlọ́run wa, alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo.
Àlejò tá a ti ní lórí ètò yìí láti bí ìṣẹ́jú mélòó kan ní.
Ọlásùnkànmí Bámgbọ́pá, tí gbogbo ayé mọ̀ sí PhD Ọ̀pá.
PhD, PhD Ọ̀pá. Èdè iṣẹ́ ìlú yìí, iṣẹ́ ìlú lẹ́yìn olórin, ṣó pé àbí kéèyàn dá dúró ló pé?
Ah, ẹ sà, méjèèjì ló pé. Ṣe ní ìdí tó fi tí mo fi ní méjèèjì ló pé ni pé a máa ń ríyàn nínú àwọn tó ń kọrin yẹn tó yẹ pé bó ṣe ń play fún wọn, o lè opportunity bẹ̀ kó fi travel, kó fi jẹ lọ. But tó bá tún wá dá wà, Ọlọ́run ọba lè gbé ẹ kó tún lọ. Méjèèjì ni. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé láyé yìí náà, kò sí bó ṣe máa ní iṣẹ́ kan kó máa ṣiṣẹ́ kan tó ò ní ṣẹrú. Wà á kọ́kọ́ ṣe ẹrú bẹ̀ kó tó di pé ìwọ náà gòkè, kọ́lọ́run tó fi ẹ́ hàn. Nǹkan tí mo rí bẹ̀ nìyẹn sà.
Yàtọ̀ sáwọn tẹ́ ti kálẹ̀ yìí, àwọn olórin fújì míì wo lẹ tún ti lùlù fún rí, bóyá tí ò ń ṣe pé bóyá
Mo pẹ́ ń bẹ̀ pé mo kàn lọ bẹ̀.
bóyá ẹ̀kan lọ́bẹ̀ kan.
Ẹ̀hẹ́n, mo play fún Olúmídé Àwíṣẹ. Mo Mo play lọ́dọ̀ tiwọn.
Olúmídé Àwíṣẹ. Kọ́lọ́n bá délẹ̀ fún.
Bẹ́ẹ̀ ni, mo play fọ́rọ̀ ọ̀dọ̀ àwọn náà. Mo tún lọ sí torí Ayége mo wà, mo play fún Ọ̀pọ̀ Tìsún Ṣẹ́gun. Mo play fún wọn, mo play fún Pàfọ́.
Pàfọ́mà.
Pàfọ́mà mo play fún àwọn tí MSc Gapin. Mo tún ní bàbá kan, kọ́lọ́ ń fọ̀hún kẹwọn, Kọ́lá Sìnjúmà.
Sìnjúmà.
Bàbá olóyè.
Bólẹ̀ mẹ́sì yẹn wà?
MSc wà lágége sẹ́yìn.
Ẹ tí ì play fún Pàṣọ rí?
Irọ́, mo kàn náwọn ẹni tó wà ńbẹ̀ tí mo mọ̀ pé ó jẹ́ ẹ̀gbọ́n sí mi táwa ńbẹ̀.
Òṣùpá ńkọ́?
Irọ́, mi ì play fún wọn rí.
Ṣẹ̀fíù ńkọ́?
Ṣẹ̀fíù, mi ì play fún wọn rí.
Màláìkà?
Mm-mm.
Kọ́rẹ́ǹsì?
Mm-mm, mi ì play fún wọn rí.
Tírì Lẹ́dà?
Tírì Lẹ́dà, irọ́.
Tẹ̀kómà?
Mm-mm.
Sáfẹ́jọ́ ńkọ́?
Sáfẹ́jọ́, Sáfẹ́jọ́ àmàmà, ẹ̀hẹ́n, mo ti play Omele rí.
Muri Thunder?
Mo tẹ̀lé wọn, irọ́.
Pè náà, èwo lẹ wá ń ṣe báyìí? Ṣé ẹ wà lọ́ndà èèyàn ni àbẹ́ free?
Mo free o. Ìsáyìn ló da anybody tó máa ní pé kí n máa ṣiṣẹ́ àbí ó jẹ́ òfin. Mo free.
Ṣó ní fújì nìkan lẹ lè play fún?
Kò sí pattern tí mi lè play sà. Àti Muslim àti gbogbo ẹni mò ń lù.
Ṣé ti play fáwọn ní Muslim náà rí ni?
Mo ti play dáadáa. Mo ti play fún Alhaji Ayélóyún rí.
Komorudeen.
Bẹ́ẹ̀, mo back lẹ́yìn Bọ̀dá Wálé Òṣogbo. Mo ti bá wọn ṣiṣẹ́ rí. Even though gan record mi kejì yẹn, àwọn náà wà ń bẹ̀. That is Kamorudeen Ayélóyún. Alhaji wà ń bẹ̀. Wọ́n dẹ̀ fi tara bá mi ṣiṣẹ́ yẹn.
Bàbá wákà ńkọ́, Wasiu Sodiq?
Irọ́, ṣiṣẹ́ fún wọn. Àwọn Muslim kan náà tún wà tó ṣẹ̀ fẹ́ máa nìde náà tó yẹ pé.
Saoty Arẹwà ńkọ́?
Àbíọ́, mi bá wọn play.
Èrè Àsálátù?
Gbogbo ara ẹ, mi bá wọn play. Gbà táwọn gbogbo àwọn yẹn máa fi tá máa fi nìde, tó máa fi nìde lórí pé wọ́n nìde, mo ti wà ń jùjù, mo ti máa mi ráyè, mo ti ń play jùjù náà, máa play gbogbo ẹ̀ náà. Irọ́. But bọ̀dá èrè Àsálátù, ẹ mọ̀ pé ńgbà kan a máa ń kíní náà là ń pè wọ́n gbà yẹn, ultimate.
Producer.
Producer náà jẹ́ ńgbà yẹn, wọ́n tí máa kọrin ya. Mo wà ní iṣẹ́ kan tó ń produce tí mo ṣe nígbà yẹn, ìgbà yẹn náà ló best 230.
Ok, ó dà, ẹ fẹ́ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín sìn, tabára àwọn kan tó fẹ́ pè yín, àwọn tó bá fẹ́ kọ́ṣẹ́ ìlú yẹn náà, ẹ̀ ń kọ́ wọn?
Mo ń kọ́ wọn.
Bó lẹ ti ń kọ́ wọn?
Agége ni mo wà.
Ẹ̀ ń kóbìnrin náà?
Ah, mi ń kóbìnrin o, obìnrin.
Mi ní iṣẹ́ ń kóbìnrin, mo ní iṣẹ́ ń kọ́ obìnrin.
Mo ń kọ́ obìnrin. Ah, mo ṣe bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ń kọ́ obìnrin lù náà?
Ah, ẹ̀ mo ń kọ́ obìnrin lù o.
Ẹ̀ ń kóbìnrin?
Mo ń kọ́ obìnrin.
Ṣé ẹ̀ ń kóbìnrin?
Mo ń kọ́ obìnrin.
Ok, ẹ sọ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín.
08024682896.
Lẹ́ẹ̀kan sí i.
08024682896.
Kí làwọn social media handle yín? Mo fẹ́ káwọn èèyàn máa lọ wà àwọn iṣẹ́ yín
Ní Facebook mi, Ọlásùnkànmí Bámgbọ́pá. Ní TikTok, mo ń lo Ọlásùnkànmí náà Bámgbọ́pá PhD. Ní Instagram mi, mo ń lo Ọ̀pá PhD. Ní Audiomack, mo ń lo Bámgbọ́pá Ọlásùnkànmí Bàbá Ọ̀pá.
So wọ́n lè wo àwọn iṣẹ́ yín lórí Audiomack.
Wọ́n lè wò ó l'Audiomack. Àwọn album mi náà wà l'Audiomack. Àwọn title yẹn náà máa lọ wò ó ńbẹ̀. Ẹ lè lo wo ìlú tó rìn ẹ ìlú tìlú tó rìn yẹn, tìlú tó rìn yẹn. Tí wọ́n bá fẹ́ wo tìlú tó rìn ìyìn yẹn, wọ́n lè lọ wò gbà lọ́wọ́ pé tìlú tó rìn yẹn from Ọpẹ́yẹmí Àjàyí Ṣílò, wọ́n máa rí ní YouTube ńbẹ̀, wọ́n máa bá ńbẹ̀.
Skeledi skeledi gbangba àtàgbà tọmọdé kájọ máa gbẹ́tò yìí